Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mà lè ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Kàyéfì ni, kàyéfì lọ̀rọ̀ yìí jẹ́ o. Ìṣẹ̀lẹ̀ ńlá rèé. Gbogbo ohun tó jẹ́ tuntun lábẹ́ ọ̀run òun là ń gbé jáde nínú ìṣẹ̀lẹ̀ ńlá. Ó yẹ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan. Ó sì dá mi lójú pé inú ìdùnnú ni gbogbo wa wà láti àárọ̀ tá a ti gbọ́ dáadáa tó ṣẹlẹ̀ ní kóòtù. A fẹ́ fún yín ní ọ̀rìn kìnìún gbogbo ohun tó ṣẹlẹ̀ bá a ti ṣe máa ń ṣe tẹ́lẹ̀. A ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ ní yàjóyàjó láàárọ̀. A wàá kó gbogbo ohun tó ṣẹlẹ̀ jọ pátá, a kó jọ lálẹ́ bẹ́ẹ̀ tí wò yìí. Kódà Ràbílà làwà tó jẹ́ rìpọ́tà wa, ẹ̀ tún gbọ́rọ̀ lẹ́nu tiẹ̀ náà. Ó yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ẹ má jẹ́ ká sọ iléyá ká má sọ ìdílé pẹ́. Kò máa ń wèmí kí n máa gbà yín lásìkò. Tó mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ó tún fún mi láyè àbẹ́ẹ̀ tó rí báyìí. Kò tí ì jẹ́ káyé torí èmi gbé dígà. Mo ti rántí, ẹ jẹ́ n fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin mùsùlùmí mùsùlùmọ́ tẹ́ ń wò mí káàkiri ayé pé a kú palẹ̀mọ́ Ramadan, á bá wa láyé láyé àti láyé ìdùnnú. Mo wá bí Ọlọ́run kó jẹ́ bí mo ti máa lè rẹ́rìn rè nígbà tá a bá wọ Ramadan. Tó bá di pa àgbàwẹ̀, ṣé mo lè sọ̀rọ̀ dáadáa báyìí ṣá? Ọlọ́run á gbà mí láyè. Lágbára Ọlọ́run, ẹ̀mí wa tó ń prepare fún náà ni ó gbà láyọ̀. Ẹ̀mí wa tó bá dẹ̀ gbà náà ni ó gbà já lágbára Ọlọ́run ọba. Lágbára Ọlọ́run, ayé ààyè àtàyè rere náà làwẹ̀ yóò bá wa. Ọlọ́run ò wá ní fi tọdún yìí, kò ní fi ṣe àṣemọ́. Lẹ́ẹ̀kan sí i, mo pè ní mo ṣe ní àdúrà wípé Ramadan Kareem in advance fún gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí. Ẹ gbọ́, béèyàn gẹṣin nínú mi lónìí kò lè kọsẹ̀, torí pé Yorùbá ní ẹ̀dá ń ronú, Olódùmarè ń ro ọkàn. Ẹ̀dá lè rò pé bí mo ṣe fẹ́ ṣe rèé, ṣùgbọ́n kọ́lọ́hún sọ pé rárá o, bó ti máa rí rèé. Ní ọ̀sẹ̀ tó kọjá, àwọn agbẹjọ́rò Adédoyin wọ́n kúrò ní court pẹ̀lú high hope. Ẹ̀mí wọn ga, ọkàn Adédoyin náà dẹ̀ ga. Béèyàn bá bí léèrè pé Adédoyin, tó bá di ọjọ́ Wednesday ọ̀sẹ̀ yìí o, ìbànújẹ́ ló fi kú òun kóòtù, yóò máa sọ pé rọ́ ni, torí pé ní tí wọ́n ṣe ní kóòtù ní ọ̀sẹ̀ tó kọjá yẹn, ọkàn ẹ̀ dèbàjẹ́ ní ọjọ́ Jímọ̀ tó lọ wípé kò sí àní-àní, òun ti win. Àmọ́ tó yà wá lẹ́nu ni wípé Ọlọ́run tí kìí lé ni kó tó mú ni, Ọlọ́run ọba tó jẹ́ pé òun kìí fi gbá kan bọ̀ kán nú, Ọlọ́run tó dákú tí kìí kú, Ọlọ́run ọba tí ò kìí sí lẹ́yìn alábòsí, Ọlọ́run tí kìí ṣe àbòsí fúnra ara ẹ̀. Wọ́n mà dé kóòtù lénìí. Ìdójútì màládédoyin bá kó òun kóòtù lónìí. Ìbànújẹ́ tó ga ló bá kó, torí pé ó dẹ̀dẹ́ lẹ́ẹ̀kejì. Ọjọ́ tí wọ́n lọ file fún, ọjọ́ tán lọ file fún bail application, ṣe é rántí?
Èmi wà ń bẹ̀ ǹjọ́ yẹn. Béèyàn bá gbé omi tútù sí mi lára, omi náà ó sè, yóò jiná, yóò tó tẹ̀bà. Ní bí ẹ̀mí mi ṣe bó ṣe gbóná, bára mi ṣe gbóná tó, torí mò ń rojọ́ náà pé àbí ìyá ìyá fi àwọn Adédoyin sílẹ̀ pé kí wọ́n grant wọn bail. Àṣé àwọn lásán ni mo rí, mi ò tí ì rí eégún. Àṣé ìyá yìí ṣe mẹyẹ bọ̀ lápò ni níbi ìdájọ́ òdodo tó yá ìjókòó tì. Gbogbo ohun táwọn pè lẹ́rìí tí wọ́n kó síwájú màmá ńjọ́ náà, ṣé ẹ mọ̀ pé ọ̀pá kan báyìí ní Fúlàní ní tó fi ń dàgbà màlúù? Ohun kan péré báyìí oníyá yẹn fi ń yọ gbogbo ẹ̀ dànù. Ọ̀pá kan tó ní tí ń ṣọ̀pá àṣẹ tá à ń pè ní gavel, hámà tí wọ́n fi ń lu nǹkan, ìyá yìí fi lù dànù ni pé eléyìí rọ́ ni, eléyìí rọ́ ni, eléyìí ò rí bẹ́ẹ̀. Ó sì pàṣẹ. Gbogbo wọn ò ní choice ju kán sọ "As your lordship pleases", gẹ́gẹ́ bí olúwa mi ti ṣe fẹ́. Wọn ò ní choice. Ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀, ṣé mi kú wà ń bẹ̀ ǹjọ́ náà? Lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo rí tí Adédoyin gbé orí lé dock kíní táwọn accused máa ń dúró sí ní table yẹn, ó gbórí lé báyìí pẹ̀lú ìbànújẹ́. Bẹ́ẹ̀ náà ni àwọn gbogbo àwọn mẹ́fà tó kù, bóyá yẹn ti ṣe ń pa ọ̀rọ̀ wọn tó ń pa tó ń pa báyìí ni gbogbo wọn gbórí lé dock yẹn. N tó ṣẹlẹ̀ lẹ́nìí náà mà tó yàtọ̀ sí i. Adédoyin got to the court with very high hope. Kódà bí wọ́n bá bí léèrè pé Adédoyin jọ̀wọ́ ló ń lọlé, á lè ní lòun lọlé, torí lọ́kàn tiẹ̀ ó ti rò pé àwọn lọ́ọ̀yà òun ti ṣiṣẹ́ tó dáa, wọ́n ti try, kò sọ̀rọ̀ mọ́, kò síbi tó fẹ́ káwọn mọ́mọ́, òun ò mọ̀ ń pa ẹ̀, wọ́n máa fòun lẹ̀ lẹ́nìí. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu sí wa, ọdún kò yé mi lẹ́nu, torí pé èmi náà ti jókòó, mo ti ro oríṣiríṣi one plus one, mo sì ti bí àwọn ìbéèrè tó jẹ́ pé béèyàn ò bá kí ń ṣe ọ̀daràn tààrà kò ní rí béèrè yẹn dáhùn. Èmi náà ti mọ̀ọ́mọ̀, mo ti béèrè àwọn ìbéèrè yẹn, mo ti gbé sí thinking faculty mi. Kódà mo ti contact àwọn lawyers, wọ́n ti jẹ́ kó yé mi pé tó dáa, tá a bá ṣe báyìí, tá a ṣe báyìí, ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ báyìí, ìwọ náà, ìbéèrè yẹn tiẹ̀ ló máa ń yà mí lẹ́nu. Ìwọ náà dájọ́, ká níwọ̀ lọ adájọ́, ó yá dá, ṣé wàá fàdédòyìn lẹ̀? Á mú ládédòyìn jẹ̀bi. Àtijọ́ yẹn lẹ̀mí mi ti balẹ̀ pé lẹ́nìí orin ayọ̀ ló máa gbẹnu wa. Àṣà Ṣínà Peter, àṣà kí náà pé Yínká Ayéfẹ́lẹ́, ó ní orin ayọ̀, hallelujah. Bẹ́ẹ̀ ni orin ayọ̀, orin ayọ̀ náà ló padà gbẹ̀yìn wa. Béèyàn ò bá ti ṣohun òkùfù, kì í kíyèsí ìkùlé. Gbogbo ẹ̀dá tí ò bá ti ṣe bí, ọkàn ẹ̀ máa ń balẹ̀. Yorùbá ní olódodo a máa láyà, a máa ní ìpọn láyà bí ìrà. Yorùbá sọ bẹ́ẹ̀ wípé olódodo èèyàn a máa láyà, a máa nípọn láyà bí ìrà ni. Gbogbo ẹni tí ò bá ti ṣe ohun aburú sí kọ̀kọ̀, irú ẹni bẹ́ẹ̀ kì í bẹ̀rù. Ṣùgbọ́n tó bá bi Adédoyin léèrè dáadáa, ó dá mi lójú pé gbogbo ìgbà tí wọ́n bá ń gbé wá sí witness box, ní kúlẹ̀kúlẹ̀kúlẹ̀kúlẹ̀ ní odò nú ẹ̀, mo mọ̀ pé òun náà máa sọ pé ah, òun ò dẹ̀ mọ̀ pé bó ṣe máa rí rèé. Ṣùgbọ́n olóyìnbó kan ní never say die, èèyàn tó máa kú kì í kú bọ̀rọ̀. Òun náà ń ta gbogbo agbára tó ní nísìn wípé last chance, ẹ jẹ́ ká tó lò báyìí. Ó sì ready láti kó owó yẹn lẹ̀. Báwọn lọ́ọ̀yà yẹn ṣe ń gbé wá lòun jù. Ẹ wá sọ fún un, gbogbo ẹ̀kọ́ lówó o. Mo sọ nínú fídíò tí mo ṣe láàárọ̀ yìí wípé ẹni tọ́lọ́wọ́n bá bá fẹ́ mú, tọ́lọ́run kọjá pé ṣílẹ̀kùn àbí mo tilẹ̀kùn, ò ní jáde rárá o. Gbogbo lẹ̀kùn inú ilé ni wọ́n ṣí sílẹ̀ téèyàn ò dẹ̀ ní lè jáde. Ọlọ́run múnu. Tọ́lọ́run bá fẹ́ múyàn, kì í léèyàn kó tó múyàn. Ẹ mọjọ́ tádéjé tí ajédé tó ti ń jẹ edé bọ̀. Yorùbá lájẹdé kan kì í jẹyọ kan kó mọ́wọ́ dúró. Ẹ wá mọjọ́ tájédé ti ń jẹdé ẹ̀ bọ̀, kí ló wá gbẹ̀yìn ẹ̀? Àti mọ́wọ́ dúró lóde yìí. Ìjọ èèyàn bá ti ń kọ lẹ́tà Tó ń kọ, tó ń fi comma sí, tó ń kọ lẹ́tà tó fi comma, ọ̀rọ̀ sì kù lẹ́yìn comma lómìn. Àmọ́jú ẹ bá fi full stop tẹ́ ẹ kọ "yours faithfully", kò sọ̀rọ̀ mọ́. End of discussion. Bí àṣà mọ́tò kan, ọdún àpadà ní discussion continues, one two three. Ìjọ tí èèyàn bá tọ́ lọ ń bá ṣetán láti múyàn fún aburú tẹ̀dá bá ṣe, gbogbo ọ̀nà lọ́lọ́ máa fi tilẹ̀kùn mọ́ tí ò ní rí solution sí. Ọlọ́run mú nìyẹn. Látẹ̀ní lọ, èmi ò ní bá wọn káyà sókè lórí ọ̀rọ̀ Adédoyin mọ́, nítorí pé mo gbà wípé Ọlọ́run ló ṣetán láti mú Adédoyin fúnra rẹ̀. Ẹ mọye tó ti ná. Àwa ń wo Adédoyin ta ni o. Iye tí ó ti bọ́ lọ́wọ́ ẹ̀ lórí case kì í ṣe owó kékeré, kì í sì ṣọ̀nà ẹ̀tọ́ ló ná sí, ọ̀nà ká fi bribe ni. Ọ̀dà gbogbo àwọn tó sọra wọn di media ọ̀sán gan, tó ń lọ sórí Facebook, lọ sórí kinní, lọ máa pariwo pé kì í ṣọ̀daràn yìí, tó attack wa yìí, ẹṣẹ́ rò kò jú lásán ni, kò ní tó fún wọn. Gbogbo àwọn tí wọ́n rọ́ wá sí kóòtù nítorí tiẹ̀ níjọ́ tèmi lọ kóòtù yẹn last, gbogbo row tí mo jókòó sí yẹn délẹ̀, àwọn ọmọlẹ́yìn Adédoyin ni. Ṣọ́fẹ̀ẹ́ ni wọ́n wá. Èmi gbọ́ wípé ìyàwó ẹ̀gbọ́n lọ háyà àwọn èèyàn wá sí kóòtù, tọ́dẹ̀ ló sanwó ribiribi fún wọn. Ṣọ́fẹ̀ẹ́ ni. Ẹ mọye tábùrú ẹ̀ tó wà ní Amẹ́ríkà, ẹ mọye tó waste láti fi bà àwọn tó ń sọ̀rọ̀ nípa Adédoyin, láti fi bà wọ́n lórúkọ jẹ́, pàápàá jùlọ Oríyọmí Hamzat. Ẹ mọye tó ti bọ́ lọ́wọ́ àwọn ẹni. Ó tiẹ̀ tí kò jẹ́ kó wú ẹ̀jẹ̀ náà ni wọ́n ná, ṣùgbọ́n pẹ̀lú ẹ̀, pẹ̀lú ẹsẹ̀ tí wọ́n lò, pẹ̀lú ẹnu tí wọ́n ní, pẹ̀lú ipò tí wọ́n lò, níbo ni wọ́n ń bára wọn? Gbogbo ọgọ́rùn-ún ọgbọ́n àtẹgbẹ̀rún mọ̀ràn, gbogbo ẹ̀ ṣiṣẹ́ lẹ́yìnkùlé kádàrá ni. Ọgọ́rùn-ún ọgbọ́n àtẹgbẹ̀rún mọ̀ràn, gbogbo wọn ṣiṣẹ́ lẹ́yìnkùlé kádàrá. Bí ò bá sínú kádàrá Adédoyin kó máa free ọ̀rọ̀ yìí tí ò dẹ̀ ní síbẹ̀ láíláí, ẹ gbọ́ ibi tí ó bá lọ rè. Àfi tọ́lọ́run ò bá ṣetán láti mú. Èmi ti wá jókòó, mo ti wá rí i pé Ọlọ́run fúnra rẹ̀ ló mú Adédoyin. Ó dáa, níjọ́ tó yẹ kí wọ́n fún freedom l'Àbújá, ọjọ́ náà ni bàbá Fálànà dá sí. Ọjọ́ náà ni wọ́n cancel case yẹn kúrò l'Àbújá pátápátá. Kódà kan má cancel case yẹn, arábìnrin tèmi ń wò ní Àbújá tó jẹ́ jọ́ọ̀jì yẹn, ah, arábìnrin yẹn náà gba gbẹ̀rẹ́ o. Nígbà tọ́lọ́ máa bá Timothy ṣe, tọ́lọ́ máa sọ pé Timothy ò ní kú gbé, ẹ gbọ́, Ọlọ́run ní kó jẹ́ pé jọ́ọ̀jì méjèèjì obìnrin ni wọ́n jẹ́, abiyamọ làwọn náà. Ṣé ẹ wá rí ti màmá Adépèlé yìí? Orúkọ ìyá yẹn ń rò ó, ó túbọ̀ ń dépèlé sí ni níbi òdodo ṣíṣe. Ìyá yẹn ń pele, ó tún ń pele sí ni. Mo gbọ́ lẹ́nu ìyá yẹn tó sọ pé níjọ́ kan tí wọ́n frustrate ẹ̀, màmá ní kí ló dé? Ó lóun ò mọ ẹnìkankan rínú yín, òun ò mọ Timothy rí, òun ò dẹ̀ mọ Adédoyin rí. Ó ní and gbogbo body language sí gbogbo ẹ ṣe ń gbé wá lòun mọ̀, òun ò ready láti gba bribe lọ́wọ́ ẹnikẹ́ni. Definitely wọ́n ti gbé dọ́dọ̀ ìyá yẹn náà. Definitely wọ́n ti try ìyá yẹn náà pé káwọn bribe ẹ̀ kẹjọ́ lè kú sáké. Tí wọn ò bá jẹ̀bi, kí ló dé tí wọ́n bribe gbá bribe àwo? Mo sọ lẹ́ẹ̀kan pé ẹni tí ò bá ṣe ohun kùfù kò kì í kíyèsí ẹ̀ǹkùlé. Gbogbo ẹ̀dá tí ò bá ṣàìdá, irú wọn a máa dúró lórí òtítọ́ ni, òtítọ́ a sì máa gbé wọn lékè. Àmọ́ kí ló dé tádédoyin ń ready láti máa bribe àwọn èèyàn pẹ̀lú owó ńláńlá, owó ribidi, owó tí kì í ṣe owó kékeré? Tádédoyin ò bá jẹ̀bi, tó mọ̀ pé òun ò jẹ̀bi lóòótọ́ lóòótọ́, why does he want to give people 120 million? Ẹ jọ̀ọ́, ṣé 120 million jẹ́ 120,000? Àbò jẹ́ 1.2 million? 120 million. He was ready then to part away with such money nítorí pé kí wọ́n lè settle case out of court. Èmi mọ̀ pé gbèsè yẹn, àwọn tó ń kásẹ̀lẹ̀ ló máa máa kọ́ jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Wọ́n lè tí wọ́n ti sọ fún tẹ́lẹ̀ pé you don't have good case.
Ẹ jẹ́ á settle out of court. Ìgbà tó rí pé yóò ṣiṣẹ́ ni wọ́n tún wò pé ẹ jẹ́ á tún lo machinery tá a lò yìí, ẹ jẹ́ á bail ẹ̀, bail ò ṣiṣẹ́, ó dẹ̀ jẹ́ ká tún lo no case. Ìyẹn náà tún ṣiṣẹ́ mọ́ báyìí. Ó kọ́kọ́ jẹ́ èmi, but later later I begin to think kò padà jẹ́ mímọ́. Ìntàdẹ̀ èrò kó máa ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Yorùbá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ má fà mí lẹ́wùyà, torí pé mi tí mò ń jó aṣiwèrè kọ́. Arábìnrin tẹ́mi ń wò yẹn tó jẹ́ adájọ́, ìyá yẹn kì í ṣe ẹni tó fi gbákọ̀bọ̀ kan nú. Ìyá yẹn mọ̀ tó ṣe, ó sì mọ̀ òdodo. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, ó yẹ kó ti give in sí threat tí wọ́n threaten ẹ̀ látijọ́ yìí. Ìdúkokò mọ́ ni tó ń dúnkokò mọ́, ṣùgbọ́n kò tiẹ̀ ríro. Mo máa nífẹ̀ẹ́ ìyá yìí o, ó máa ní làákàyè o. Gbogbo bọ́n ṣe ń ṣe lẹ́ẹ̀máa rí tí báírò ìyá yẹn ó máa jó, tí ó máa jó, tí ó máa kọ́ tẹ́ ń sọ. Ó mọ tẹ́ gbogbo tẹ́ ń sọ nìyá yẹn ń kọ́lẹ̀, ó mọ̀ o. Níjọba máa kà bí nǹkan kà lẹ́nu ìjọ tí wọ́n máa da bail application náà nù, bọ́n ti ṣe ń kà ní ìjọba báyìí, you did this, you said you went to hospital, kìíní kan, I hereby struck it out because we discovered that that very day you said you are in hospital, it's a lie, you are in police custody. Gbogbo bọ́ọ̀ ṣe gbé wá níyà yẹn, gbogbo fẹ́sìkì àti Panadol tó ti rò páwọn fẹ́ lò, yá ẹ̀ domi sí ni, ó di tútù ni. The same thing náà tún ṣe léni nísìn. Wọ́n ti pa wọ́n láṣẹ, they should start defending themselves now. Ẹ gbọ́, ṣé felony yẹn náà sì ládédoyin sì máa dúró lé lórí? Ó dá mi lójú pé kì í ṣe bẹ́ẹ̀. Kó má yà wá lẹ́nu. Ẹnu bí yìí mo sì máa padà wá fi sọ fún wa wípé wọ́n ti yí ẹ̀sùn Adédoyin sí ẹ̀sùn apààyàn, murder case, because gbogbo lawyers pátá tèmi sì interview ni wọ́n sọ fún mi pé this is a celebrated murder case, very clear murder case. Wọ́n ní murder case tó fojú hàn ní. And mark you, ṣé mọ̀ pé evidence kan ti indict wọn? That is the postmortem tó wà lẹ̀ tá a pè ní autopsy. Ó ti indict wọn o. Gbogbo ìtàn sọ pé pé fact kankan ò lọ́wọ́ sádédoyin, irọ́ tó tóbi. Àwọn náà mọ tán ṣe o. Lọ́ọ̀yà ni wọ́n o, wọ́n lọ school o, wọ́n lọ sí law school o, wọ́n kọ́ wọn, wọ́n mọ̀ o. Wọ́n play game pẹ̀lú wa ni. Wàhálà, wọn play game pẹ̀lú wọ́n mọ táwọn ṣe. Tó bá ṣe bẹ́ẹ̀, báwo ni kókó ọbẹ̀ wọn ṣe fẹ́ kún? Tí wọ́n bá ṣe nǹkan ṣe yìí, báwo lowó yẹn ṣe fẹ́ dé sápò wọn? Ìwọ náà rẹ́sẹ̀ wèrè òòbù sọlọ́gbọ́n jẹ́ fi tiẹ̀ lẹ̀. Bí táwọn lọ́ọ̀yà ti dolówó nìyẹn. Ẹ mọ ìtàn ti gbà lọ́wọ́ Adédoyin, ẹ mọ ìtàn tán ló gbélẹ̀ ní police station. Mi ò sí ń bẹ̀ o, wọ́n ní ní o bẹ̀tì ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì jọ gàtẹ́gàtẹ́. Tí ìbá ṣe pé lóòótọ́ lóòótọ́ ni rumours tá a gbọ́ ni, kí ló dé tọ́lọ́pàá yí padà ọlọ́fin sọ̀dẹ̀? Ṣùgbọ́n bẹ̀rẹ̀ dáadáa tẹ́lẹ̀, pàápàá jùlọ ọlọ́pàá Àbújá ẹ̀. Kí ló wá dé tán yí padà ọlọ́fin sọ̀dẹ̀? Kí ló dé tí wọ́n ń ṣe gbogbo ohun tó fẹ́ fọ Adédoyin, tí kì bá ṣe pé ń tá a gbọ́ lórí wọn? Dẹ́n ẹni tó lọ pe ìyàwó Timothy, ọlọ́pàá ni. Wọ́n yẹn ń gbọ́ngàn bóyá sọ fún bóyá pera ẹ̀, ṣé kìí ṣe IPO case ni? Tòró sọ pé òun ló investigate. Well, ó lè má jẹ́ IPO, ó lè jẹ́ lára àwọn boys tí wọ́n rán kọ́ lọ investigate. And these people are not ready to come out with the evidences anymore, but àsìkò tó máa mú jáde rè, wo ibi tó bá mú sí. Adédoyin gbìyànjú kóun lè free, àmọ́ ẹni tí pápẹ́ Ọlọ́run bá mú lẹ́sẹ̀, gbogbo ayé yóò lè túlẹ̀ o. Mo gbà pé pápẹ́ Ọlọ́run ló mú Adédoyin. Láàárọ̀ ìgbà tó ń gbé bọ̀, he was full of life. Ó dé pẹ̀lú ìdùnnú, hoping that lẹ́nìí òun lọlé láti bí. Ẹ mọ̀ bóyá gbé jíìpù pamọ́ gan pàápàá tán máa fi gbé. But unfortunately, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ á wo Adédoyin bó ti dé láti kóòtù láàárọ̀ yìí. Mò ń bọ̀.
Adédoyin lẹ́rí tó dé yẹn, òòṣà ó dé, ó dé, ó dé tìdùnnú tìdùnnú, hoping that Iléyá ọdún Muslim. Àmọ́ iṣẹ́ tọ́lọ́run bá ṣe kò lè bàjẹ́. Ẹni tọ́lọ́run bá múṣẹ́ ní gbogbo ayé ò lè gbà lọ́wọ́ ẹ lọ́hùn. Àbọ̀ lọ́hùn kọ́ ṣọ́lọ́hùn tá à sọ yẹn ṣáà rò pé bóyá ọba Aláké ni àbọ̀bá Ọ̀ọ̀ni. Rárá o, ọba ayé sì máa ń lójú àánú èèyàn, á wò pé mo dẹ̀ mọ̀wọ́ rí o, ẹ má jẹ́ kó torí pé èèyàn tí mo mọ̀ ni. Ọlọ́run ò mọ̀ anybody rí. Ẹni bá páyọ̀ Ọlọ́run nìkan ló mọ̀. Quran sọ pé inna akramakum indallahi atqakum. Ó rẹ ni tó páyọ̀ Ọlọ́run lolùtìjú lọ́dọ̀ èmi Ọlọ́run, ó là lápọ̀nlé lọ́dọ̀ èmi Ọlọ́run. Kò sẹ́ni tọ́lọ́run ò lè yẹ̀yẹ́, kò sẹ́ni tí ò lè yẹpẹrẹ. Ọlọ́run má yẹpẹrẹ wa. Ẹni bá dẹ̀ jẹ́ ní pàtàkì láwùjọ làbùkù máa ń wá. Ó rèé, orúkọ yẹn náà fẹ́ maintain ló ṣe ń ká wọn lára tó fi lọ gbé press dìde. Ẹ̀yin náà ẹ máa sọ̀rọ̀ lórí Facebook, ẹ lọ máa sọ̀rọ̀, ẹ lọ máa takù wọn pé wọ́n parọ́ má Adédoyin, kórúkọ yẹn lè dá padà. Ẹ gbọ́, èèyàn mú ìtọ̀, ó fi ń fọ ìgbẹ́. Kí lẹ́rù kò fẹ́ ṣẹlẹ̀? Ó fẹ̀gbin fẹ̀gbin ni, ó fi ẹ̀gbin, ó fi ń fọ ẹ̀gbin. So exactly ní táwọn tó ń ṣe kiri ẹ náà lọ ń ṣe fídíò, lọ sọ̀rọ̀ sórí Facebook. Ìkọ́ tiẹ̀ sọ sí YouTube ìjọ kan tí mo rí, sódà pé àwọn tí wọ́n ń gbọ́ wa, àwọn náà tún lè wà convince pé Adédoyin èèyàn dáadáa dẹ̀ nígbà táwọn èèyàn ò kú rí, tọmọ Nàìjíríà ò ń ṣe akúrí, tí wọn kì í ṣe ẹni tí ò ní làákàyè. Èèyàn kan á máa tún sọ pé pẹ̀lú gbogbo circumstances tó rọ̀ mọ́ ikú Timothy, ẹnìkan á sì máa fún Adédoyin ní credit. Kì í ṣe Nàìjíríà mẹ́ta ilé sọ anyway, àwọn náà láwọn èèyàn tí wọ́n o. Bí sọ̀rọ̀sọ̀rọ̀ kan ló kọ́ jáde ńgbà kan pé kò mọ̀ ń pa ẹ̀, ká má parọ́ mọ́, kò mọ̀ ń pa ẹ̀. Èèyàn kú sọ́fì, èèyàn kú sínú inú iléeṣẹ́ tó kọ́, ẹni wá lọ́ọ̀jì sótẹ́ẹ̀lì ẹ̀ kú síbẹ̀, wọ́n dẹ̀ gbé wọn lọ sí ẹni kò mọ̀ ń pa ẹ̀. Àfi ká bẹ̀rù Ọlọ́run láwọn ṣe sí wa. Ṣé ti ẹ̀rẹ́rì tó wà lẹ̀ kí fúnka má wẹ̀ lẹ́rìí mi lọ́sẹ̀, ẹ̀rí tó wà lẹ̀ lásán ti tó pààyàn. Èèyàn gba òtẹ́ẹ̀lì yín, ó kú síbẹ̀, ẹ dẹ̀ gbé ẹ lọ sí. Ẹ má ti jẹ́ kí n sọ pé ẹ pa o, èmi ò tí sọ pé ẹ pa, ó kú síbẹ̀. Mo tiẹ̀ sì bá yín sọ gẹ́gẹ́ bí fact táwọn mú jáde pé Timothy kú síbẹ̀, fine. Ó gbọ́ hotel room lọ́wọ́ yín, ó wá kú síbẹ̀. So látọdún tẹ́ ti ń bá hòtẹ́ẹ̀lì bọ̀, tó ló dé mi lójú pé Hilton Honors kì í ṣe hòtẹ́ẹ̀lì ọdún kan. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ kó yẹn, kì í ṣe ọdún kan rè tán ti ń bá wọn ṣiṣẹ́. So are you now telling me you people have no experience wípé tó kù bá kú bẹ́ẹ̀, the next thing ni ká fi tá gbófinró létí, ká dẹ̀ wo àwọn wo ni next of kin tó kọ sílẹ̀, ká contact wọn? Tí kì bá ṣe pé ẹ ní dín agenda tẹ́ ẹ fẹ́ bò pamọ́, àti pé tí kì bá ṣe pé ẹ ti ń ṣe bẹ́ẹ̀ ti pẹ́, Ọlọ́run sọ pásìkò tó ni. Bọ́mọléèwé bá gba question paper, wọ́n á fún answer script, wọ́n á ní start. Kò sí tún tí ò lè pa láàrin start yẹn. Bóun ó lè sùn, invigilator ò ní sọ nǹkan kan. Bóun ó lè jókòó kó máa wò, supervisor ò ní sọ̀rọ̀. Bóun ó lè máa rẹ́rìn-ín, supervisor ò ní lè jáde. Ẹ jẹ́ kán pe stop, ẹ̀yẹ jẹ́ kán pe stop, kó tún máa ṣẹ́ ní ti ìyàtọ̀ sí stop yẹn. Ìgbà yẹn ló ṣẹ̀. Bẹ́ẹ̀ náà ni tọ́lọ̀ ṣe fún Adédoyin. Ọlọ́run ti pe stop báyìí, tọ́lọ́ ti jẹ́ ká mọ̀ pé yàrá tí wọ́n fún Timothy, wọ́n ní slaughtering ground wọn nìyẹn. Wọ́n níbẹ̀ ní slab. Gbogbo ẹni tó bá ti fún ní yàrá yẹn, bye bye sáyé ni. Èmi nínú program yìí náà ni mo ti gbé ẹnìkan wá tó fóònù wọlé, tó ní the same room yẹn ni wọ́n fóun náà, tó nílẹ̀kùn mẹ́rin ló wọ ẹnu ọ̀nà, ló wọ ẹnu ibẹ̀ yẹn. Ìtó bá toilet wọlé tó jẹ́ bíi méjì, ìtó bá bì kan wọlé tó lọ já sínú igbó, àti main entrance ní one room. Ó lọ́pẹ́lọpẹ́ kejì òun táwọn jọ lọ ló ṣí òun níyè yẹn, ló yarí páwọn ò gba room yìí. Ta ló mọ̀ tí n tí ìbá tún ṣẹlẹ̀ tọkùnrin yẹn kó tó di pọ̀rọ̀ Timothy ìwà búrẹ́kẹ́? Ẹ̀yìn tí wọ́n yé èèyàn kan tún ti lò.
Ẹdúnmọ́ èèyàn tán tún lò tó máa sọ pé pẹ́pẹ́sẹ́ o, àwọn ò mọ nǹkan kan pẹ́ o, innocent làwọn normal. Gbogbo ẹni tó pààyàn, tó bá ti di pó ti di tìjọba, kò sẹ́ni máa mọ̀ nípa ẹ̀. Case báyìí náà ló máa proof ẹ̀ jáde pé ẹ̀sà ẹ̀ mọ̀ nípa ẹ̀. Ìtàwọn wá ṣe yìí, mo fọlọ́run bàbúrà, tó bá mọ̀ pé àṣírí yìí máa tú ni, wọn ò ní fi duvet hospital, kóòtù, hòtẹ́ẹ̀lì wọn, wọn ò ní fi wé òkú Timothy. Ká ní pọ́n mọ̀ pé àṣírí máa tú báyìí, ká ní pọ́n mọ̀ pé ó máa di ìtajà tẹran títa báyìí, wàláì wọn ò ní ṣe bẹ́ẹ̀, torí wọ́n mọ̀ pé greatest clue láti mú àwọn onídúfẹ̀ tó lò yẹn. Ẹníṣẹ́ di jọ́ọ̀jì lẹ́nìí bẹ́ẹ̀ gbé case síwájú ẹ̀, á indict Adédoyin. The first culprit ni pé ta ló ní hòtẹ́ẹ̀lì yẹn? Ṣ'Adédoyin ni òun ní the first suspect. Kò possible lọ́ndà sọmọ yìí kí wọ́n lọ sí Timothy without the prior knowledge of Adédoyin. Kò possible. Gbogbo ẹnu ni mo sọ pé kò possible, kò possible pé kí wọ́n gbá Adédoyin kan lọ sí without the prior knowledge of Timothy, kan gbé Timothy kan lọ sí without the prior knowledge of Adédoyin. Irọ́ tó tóbi ni wọ́n mọ̀. Then nígbà táwọn ọlọ́pàá lọ bá pẹ̀lú Gbadé, wọ́n ní kò jọ́ lójú pé sọ̀rọ̀. Shocking news, èèyàn máa shock ni pé ẹ ẹni yẹn dẹ̀kun, wọ́n dẹ̀ lọ sí nínú emin lọ́tẹ̀ẹ̀lì mi, wọ́n lọ sí agbé call immediately, wa contact àwọn boys ẹ̀ nígbà tí rọ́ wọn. Ládédoyin sọ pé wọ́n dẹ̀ lọ sí àbí, ẹ má worry, kí ni ká ṣe ń sìn, kí ni kí lẹ fẹ́ gbà? Ó rò pé ti tẹ́lẹ̀, ó rò pé as usual, kò mọ̀ pé wọ́n rán wọn wá arrest òun ni. Gbadé was there, kò mọ̀ Gbadé ń gbà yẹn, kò mọ̀ pé ń táṣìírí, kò mọ̀ pé ń tó ní ọmọ gan lẹni tó dúró tóun. Wọ́n fi ṣẹ̀rí ní kóòtù náà, mo fetí ara mi gbọ́ ni. Gbadé rò mẹ́jọ pé gbà táwọn débẹ̀, ó tiẹ̀ try láti lé àwọn, sọ fáwọn pé káwọn name price àwọn. This man think everything, there's nothing money cannot do lọ́dọ̀ tiẹ̀. He believes everything can go with money because he believes his God is money. Ó rò pé pẹ̀lú owó, kò sí tóun ò lè ṣe, kò sí tóun ò lè dánwò. Ṣùgbọ́n o, ojú ti ń towó bọ̀ báyìí o, ojú dẹ̀ máa ti owó yẹn délẹ̀ ní lágbára Ọlọ́run. Point one wọ́n sì ó dẹ̀ kejì tó ń jákulẹ̀. Ìjákulẹ̀ àkọ́kọ́ kọ́kọ́ bá, ìjákulẹ̀ ẹlẹ́ẹ̀kejì tó ti bá lé ní báyìí. Ó kú ojúlóde o. Níjọ́ tó bá máa jù ní final blow, tí jọ́ọ̀jì máa pronounce pé ọkùnrin ó jẹ̀bi ẹ̀sùn apààyàn, ìjọ yẹn ló máa wá dà mọ̀. Mo mọ̀ pé Ọlọ́run á jẹ́ n wà láyé, kí n wà láyé, kí n wà láyé rere jọ yẹn ní ìjọ judgement. Èmi kí ní ìyàfẹsẹ̀ méjèèjì débẹ̀, inshallah, torí mo fẹ́ wo báwo ni reaction Adédoyin ṣe máa rí jọ yẹn nígbà tó bá pronounce ẹ̀ fún that at the end of the day sir, nígbà tá a gbálé, tá a gbáde, tá a wo first evidence, second evidence, gbogbo evidences before this honourable court, you are hereby pronounced guilty of murder, duly charged upon you. Guilty or not guilty? Alówó guilty pẹ̀lú àlàyé. Ó yá, ó ṣàlàyé ara ẹ̀. At the end of the day, tó bá find ẹ̀ guilty, mo fẹ́ wo báwo ló fẹ́ ṣe, kí ni reaction ẹ̀ máa jẹ́, báwo ló ṣe fẹ́ react. Mo mọ̀ pàdákúnjọ́ yẹn ni, pàápàá jùlọ kádájọ́ tí wàá sọ pé, "This is my judgment, you are hereby sentenced to death by hanging." Ẹ gbọ́, mo fẹ́ wo báwo lè fẹ́ ṣe ń jọ yẹn, tàbí kó sọ fún pé sentence to life imprisonment. Gbogbo ẹ̀dá tó bá ti ṣẹ̀, àfi kó jìyà ẹ̀ṣẹ̀. Ràbílà làwà ó ní tó mú bọ̀ fún wa láti court. Ẹ wá mọ tó fọ́ níjù lẹ́nìí tí mo rí. Ẹ máa bá mi dúpẹ́ o, torí pé àwa náà ti rí fìrìfìrì lẹ́ni o ní court. Ràbílà ní bí wọ́n ṣe ń gbé mímọ̀ bóyá ó sọ mọ́rọ̀ tí ẹ fẹ́ wò yìí o, ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni mo fẹ́ sọ fún yín.
Ó ní bí wọ́n ṣe gbá Adédoyin bọ̀, tóun lọ record ẹ̀, ó ní kóun wọ kóòtù padà báyìí, atẹ́gùn yẹn kọ̀ rọ́ọ̀lù ni from nowhere. Bó tútù ṣe bẹ̀rẹ̀ sí Ràbílà ni. Òun ló fà á tó fi jẹ́ pé iṣẹ́ wa tá a kọ́kọ́ jù síta, ó tó aago 1 ọ̀sán lénìí kẹ́ ẹ tó rí wò, torí pé kí information tó dé ọwọ́ mi, ó tó after 11. Èmi kẹ̀rẹ́ ti jókòó sí studio láti after 7. Ìyanu kejì ta tún wá rí ni wípé pẹ̀lú pọ́mọ yẹn sick bẹ́yẹn náà, ó sì ready láti máa fún wa ní information bó ṣe lọ bọ̀. Ń ṣe ni ó jẹ́ pé àti fóònù ẹ̀ àti fóònù cameraman tán jọ lọ, kò sí tó ṣiṣẹ́ bẹ́ẹ̀ mọ́. Dímú ẹ̀ sọ yìí, fóònù àwọn méjì ò ṣiṣẹ́ mọ́ dìsín, àfi bí ẹ̀fún. Fóònù oní fóònù ni Rabila fi record fídíò tẹ́ fẹ́ wò yìí. Àti Rabila o àti cameraman, kò sí tí nọ́mbà wọn lọ mọ́ sí kì sí, fóònù wọn ò ṣiṣẹ́ mọ́. Èmi tún ní kí wọ́n pa kán reboot ẹ̀, irọ́ tó ṣe, kò ṣiṣẹ́ mọ́ o. Gbàtí Rabila bá mi sọ̀rọ̀ last, mo ṣe ń sọ fún un, lọ ka súrà báyìí, lọ ka nǹkan báyìí sómi, lọ ka nǹkan báyìí sómi, tó bá dó tẹ́ padà, kó fi wẹ̀, kó ṣẹ̀ múra. Àmì wò tá a rí rèé o. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣẹ́rẹ́ ń tọ́lọ́run ọba ọba pa, gbogbo ayé yìí ò lè pa. Ọlá wípé orí òdodo la dúró sí, kò sí tí ó ṣe wá o. Yínká Ayéfẹ́lẹ́ onírọ́ ọkú ni wọ́n ń pa má dá, kò sí tí ó ṣe wá jọ̀ọ́, kò sí tí ó fẹ́ ṣẹlẹ̀ sí wa lágbára Ọlọ́run. Àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀ àtàwọn crew members mi, àníkú ànírùn, kò sí tí ó ṣe wá. Ẹ jẹ́ á gbọ́ Ràbílà làwà, mò ń bọ̀.
Ẹ káàsán, ẹ̀yin olólùfẹ́ BGI TV láti gbogbo àgbáyé tí ẹ ti ń wò wá. Èyí ni àbọ̀ láti Court One lẹ́ni nílùú Òṣogbo, capital city of Ọ̀ṣun State, nípa ìgbẹ́jọ́ a no case submission táwọn defence attorneys tí wọ́n request fún, ìyẹn ní last week, tí a lè bẹ̀rẹ̀ continuation rẹ̀ lẹ́ni. A ní fídíò kan tí a mú wá pé a rí Black Maria tó ti di Green Maria nísìnyí pẹ̀lú Hummer bus as usual. Nínú Black Maria yẹn, a rí àwọn tí wọ́n jẹ́ other co-defendant pẹ̀lú Rahman Adédoyin. Àwọn yẹn náà wà nínú Black Maria tó ti di Green Maria nísìnyí. Mo fẹ́ kẹ́ understand náà ni mo ṣe ń yànnàná ẹ̀ bí ó ṣe ń lọ. Wọ́n túbọ̀ fi handcuff sí àwọn ẹni ní ọwọ́, ṣùgbọ́n Ramon Adédoyin pẹ̀lú àwọn ẹ̀ẹ̀mẹ̀wà police, àwọn security personnel àti prison officers náà jáde láti inú Hummer bus yìí. Bàbá ń bari ni pé funfun náà ni Rahman Adédoyin ló wọ̀ wá sí court pẹ̀lú confidence. Yes, I'm not disputing the fact pé maybe he is a suspect or putting a charge against him as a murderer. No, kò sí handcuff lọ́wọ́ Rahman Adédoyin lẹ́ni bá ṣe ní nínú àkọ́kọ́ fídíò táwọn kọ́ mú wá fún yín. Lágbára Ọlọ́run, ẹjọ́ tẹ̀síwájú. Nígbà tán wọlé, Ìyáàfin Adépèlé Òjó, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ yìí. Wọ́n fẹ́ gbọ́ nǹkan táwọn defence attorneys tán fẹ́ present sí wájú àwọn fún a no case submission. Wọ́n fẹ́ gbọ́ nǹkan tí ìyáàfin fẹ́ sọ lórí ẹ̀. Ẹ dẹ̀ trust wípé Ìyáàfin Adépèlé Òjó, Ọlọ́run kẹ́ ìyá ìdàdà, wọ́n farabalẹ̀ gbọ́ gbogbo bí wọ́n ṣe ń defend a no case submission wọn. Ṣùgbọ́n ìyáàfin wa ní bòkè àwọn rọ ilé ẹjọ́ yìí kí wọ́n ṣe mẹ̀dọ̀ kán gbọ́ nǹkan tí àwọn fẹ́ sọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣí àwọn documentations wọn lórí àtìgbà tí cross examination tó ti bẹ̀rẹ̀ àti witness report tó ti bẹ̀rẹ̀, àtìgbà tí ọlọ́pàá Afeez Ọláníyàn tó ti mú witness exhibit tiẹ̀ wá, àti pathologist àtàwọn environmentalist tán wá, àti detective tó wá láti Àbújá náà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, pẹ̀lú èyí tí ẹ̀gbọ́n olóògbé Timothy Adégòkè yẹn Gbadé tóun náà sọ, pẹ̀lú ìyàwó Timothy náà pẹ̀lú. Ìyáàfin wa ń sọ pé pẹ́pẹ́ sí o, ẹni ẹ fẹ́ file a no case submission lórí case wo? Ẹ̀yin ará, lórí case wo lóòótọ́? Ìyáàfin wa bẹ̀rẹ̀ sí ní yànnàná ẹ̀, wọ́n yànnàná ẹ̀ gbogbo ibi tí Rahman Adédoyin tó ti jẹ̀bi, àti Chiefuna àti Adédèjì àti Olúwọlé, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó fi dórí last defendant tó wà ní court lẹ́nìí. Kò níyà yín lẹ́nu pé àti ìmọ̀ bí tẹ́jọ́ yìí ń lọ lóòótọ́, ṣùgbọ́n ìyáàfin pèdè kan pé àwọn ò rí from nǹkan táwọn ń kà pé bóyá ọwọ́ tọ́ka sí Rahman Adédoyin as ipe charge murder ó wà ahead of him or against him, but wọ́n yànnà náà pé yes, ó nípa nínú pé Timothy Adégòkè, inú hòtẹ́ẹ̀lì ẹ̀ ni wọ́n pa sí, nínú pé Timothy Adégòkè, inú hòtẹ́ẹ̀lì ẹ̀ ni wọ́n pa sí, nítorí wípé kí ni Rahim Adédoyin àti Moshood, they are at large.
Àárí wọn. Tó bá yẹ pé lóòótọ́ ni wọn ò mọ nǹkan kan, èwo ni oath taking? Èwo ni oath taking tí ó kó gbogbo àwọn Chiefuna, Adédèjì àtàwọn yòókù tán wà ní court látìgbà tí ẹjọ́ yìí ti ń lọ, yàtọ̀ sí àwọn Roheem Adédoyin àti Moshood tó wà at large? Tó bá yẹ pé lóòótọ́ ni wọn ò mọ nǹkan kan nípa ikú olóògbé Timothy Adégòkè tó wọnú Hilton Honors Hotel nílùú Ilé Ifẹ̀ pé kóun sinmi síbẹ̀ mọ́jú ọjọ́ kejì, kóun lọ fún exams ẹ̀, promotional exams máa lọ́mọkùnrin fẹ́ lọ fún, ṣùgbọ́n ikú òjijì ló bá pàdé nínú Hilton Honors Hotels. Ó ṣe ní láàánú pé ó wọnú hòtẹ́ẹ̀lì yìí, wọ́n alter receipt tán fún un. Roheem ó pàṣẹ wípé kán change receipt number yẹn, kán yá kúrò lórí original one. Wọ́n yá, wọ́n tún falsify èmi, wọ́n wá kọ orúkọ ẹlòmíì sórí ìyẹn pé táwọn ọlọ́pàá bá ti dé kí wọ́n fún wọn kó tuntun sí yín. Ó pẹ̀lú àwọn evidences yìí tí wọ́n fi ń sọ pé Roheem Adédoyin ó mọ̀ nípa ikú olóògbé Timothy Adégòkè. Nítẹ̀síwájú, Ìyáàfin Adépèlé Òjó, wọ́n yànnàná gbogbo ọ̀rọ̀ yìí bó ṣe yẹ kán yànnàná ẹ̀. Wọ́n yànnàná gbogbo ẹjọ́ bó ṣe yẹ kán yànnàná ẹ̀ lóòótọ́. Ibi tí omi ti wá pọ̀ lẹ́nu àwọn defence attorneys ni pé ìyáàfin jẹ́ kó yé wọn pé lórí case wo lẹ́ ń sọ pé no case submission. Ìtumọ̀ no case submission, ìyáàfin yànnàná ẹ̀, torí pé term táwọn lawyers ń lò ní, ṣùgbọ́n wọ́n break it down fáwọn layman kan lè understand. Kò ń ṣe irú ẹjọ́ ilẹ̀ máa file a no case submission. Ìtumọ̀ no case submission ni pé gbogbo facts, evidences, exhibit tán kó wá, pé kò séyìí tó charge àwọn defendant àwọn nínú court, wípé ìgbà táwọn prosecuting counsel tó ti ń present àwọn exhibit yìí pẹ̀lú àwọn facts yìí pẹ̀lú àwọn tó ń mú as witnesses, kò sí èyí tó pinpoint pé àwọn defendant àwọn wípé wọ́n mọ̀ nípa ikú ẹni. Ṣùgbọ́n Ọlọ́run bá wa kẹ́ ìyáàfin Adépèlé Òjó, she made justice to clarify what a no case submission is pẹ̀lú term kan tí èmi ò lè rántí, ṣùgbọ́n ìtumọ̀ term yẹn ni pé kò ń ṣe lórí ẹjọ́ báyìí lẹ́ẹ̀mọ́ sọ pé bóyá kò sí murder charge, kò sí conspiracy níbẹ̀, kò sí felony níbẹ̀, torí àwọn defence counsel yìí, wọ́n make sure pé wọ́n defend gbogbo àwọn defendant wọn lóòótọ́. Ṣùgbọ́n lẹ́nu ó yíwọ́ fún wọn díẹ̀. Ọlọ́run tẹ̀ ṣeun. Kò pẹ́, ìyáàfin bá pe prosecuting counsel Mr. Ọmọ́sùn tíjọba gbé kalẹ̀. Wọ́n bí lè pé kí lórí sí nǹkan tí àwọn sọ tó ipò please òun náà dẹ̀ believe pé ó please àwọn defence counsel tí àwọn jọ ń ṣiṣẹ́, because they are all colleagues, but lórí iṣẹ́ yìí, oníkálukú á ṣiṣẹ́ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Àwọn náà ṣiṣẹ́ tí wọ́n ní pẹ̀lú kán defend Adédoyin àtàwọn ẹ̀mẹ́wàá ẹ̀. Prosecuting counsel náà defend. Lóòótọ́ la retí pé bàbá Fálànà ikú yẹ kán wà ní court lénìí. Ó ṣe ní láàánú pé a ò rí bàbá Fálànà, ṣùgbọ́n on the condition of nǹkan tí ìkan nú àwọn lawyers tó tẹ̀lé prosecuting counsel wá, tó wá observe nǹkan tó ń ṣẹlẹ̀, lọ́ọ̀yà náà ni Fatimat Adé, ó yànnàná point kan pé kò ń ṣe wípé bóyá bàbá Fálànà kan lè wá sí court bẹ́yẹn. Ìjọba àpapọ̀, federal government, wọ́n láti fún wọn ní permission àti accreditation pé kán lead the prosecuting counsel. Wọ́n ti gba lẹ́tà tí bàbá Fálànà kọ wọlé lóòótọ́, ṣùgbọ́n wọn ò tí stamp ẹ̀ àti pé kán accelerate pé kì kán lead Ọmọ́sùn tó ti ń ṣe ìgbẹ́jọ́ yìí lọ láti ìgbà yìí sí ìsìn. Ìdí táwọn fi rí bàbá Fálànà nìyẹn. Èmi mọ̀ pé yes, lágbára Ọlọ́run, kó tó di next hearing, a máa ní ìròyìn ayọ̀ pé yes, a máa rí bàbá Fálànà fúnra wọn ní court, because time tí wọ́n adjourn case yìí dà, 26th stroke 29th of next month ní hearing yìí máa continue, torí pé àwọn defence àwọn náà nídìí láti fẹnu wọn sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ àti bọ́n ṣe lọ bá Roheem tó jẹ́ manager, àwọn managers tó ń manage business bàbá ẹ̀, nǹkan tó lọ ṣe lókè, àti bí Timothy Adégòkè bó ṣe wọnú Hilton Honors Hotel, yàrá tí wọ́n gbé sí, àti pé bẹ́ẹ̀ ṣe fi mọ́tò Hilux tí Rahim Adédoyin, ọmọ Abdulrahman Adédoyin, tó máa ń wà as a personal car. Tó bá pé lóòótọ́ ni ọwọ́ yín mọ́, tẹ́ ẹ rí arákùnrin pé lóòótọ́ ló rọrí kú nínú hòtẹ́ẹ̀lì yín, ẹ̀tọ́ pè yín pé kẹ́ pé àwọn agbófinró, ẹ̀tọ́ pè yín kẹ́ pé àwọn vigilante, ẹ̀tọ́ pè yín pé kẹ́ pé àwọn authorities tó yẹ kẹ́ pè, but ẹ ṣe bẹ́ẹ̀. Hòtẹ́ẹ̀lì duvet hòtẹ́ẹ̀lì yín ni ẹ fi wrap olóògbé Timothy Adégòkè, tẹ́ ẹ lè gbé lọ sí ọ̀nà Ilé Ifẹ̀ sí along Ede Road. Nígbà tí ọlọ́pàá tán bẹ̀rẹ̀ iṣẹ́ wọn, investigation, tán béèrè àwọn questioning kankan lọ́wọ́ yín pẹ̀lú investigation wọn, kò sí duress kankan bẹ̀. Fúnra yín náà lẹ sọ nígbà tó ń give evidence yìí, nígbà tí Inspector Abdulhafiz Ọláníyàn tí ó sọ̀rọ̀. Ṣàdédé lẹ ti sọ pé yẹn ibi tẹ́ ẹ gbé sí nì, Wọ́n wá òkú ẹ̀ nílẹ̀ lẹ̀, ṣàṣà ti gbé ni àbí báwo, kò yé wa o. Ṣàdédé la wá tó gbọ́ pé yẹn wọ́n rí sàárè tánṣẹ́ ẹ̀gbẹ́ tó fresh. Ibẹ̀ ni ọ̀rọ̀ ti pèsè jẹ́ pé tẹ́ ẹ bá ní ẹ dump body ẹ̀ sí bíbáyìí pẹ̀lú laptop, pẹ̀lú phone àtowó àti wallet. Ah, ó mà ṣe o! Ẹ̀dá alààyè ó ń pa ènìyàn ẹgbẹ́ ẹ̀ẹ́dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. A lè ní influences, a lè ní affluence, a lè lówó, a lè lóògùn, a lè ní gbogbo ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ọba tó dá wa, Alhad, òun nìkan lọ́ba ọ̀kan ṣoṣo. Al-Awwal, ọba the first, and Al-Sabur, òun náà lọ́ba ìkẹyìn. Kò ní committees of ministers or senators or chairmen or anything. Ẹ jẹ́ ká lo time wa dáadáa tá a bá ṣì wà lórí ìpẹ́ tá a ṣe ń tẹ̀lẹ̀ ẹ ká dẹ̀ watch out for it. Nígbà tó máa sọ gbogbo ẹ̀ nínú court lẹ́nìí, wọ́n eventually adjourn case yìí. Prosecuting counsel Ọmọ́sùn, wọ́n kọ́ béèrè fún date bákan. Ìyáàfin sọ pé àwọn ò lè gbà wọlé nítorí ẹjọ́ yìí, àwọn ti ń postpone àwọn hearing tó yẹ káwọn ti bẹ̀rẹ̀ látijọ́ yìí, àti pé àwọn gan need the personal rest fún health àwọn, àwọn ò ń ṣe machine. Kò dẹ́ pé defence counsel àti prosecuting counsel wọ́n jọ gbà nǹkan tí ìyáàfin sọ pẹ̀lú date tí ìyáàfin mú. Kò sẹ́ni tó máa yẹ pé no àbí objection sí nǹkan tí Chief Judge of Osun State, Ìyáàfin Adépèlé Òjó, tí wọ́n give as verdict lénìí. Inú wa dùn díẹ̀ pé yes, wọ́n gbá wọlé, pé àwọn defence counsel wọ́n fẹ́ make sure pé àwọn defendants àwọn wọ́n fẹ́ máa wá defend ara wọn láì lo due process. But ìyáàfin jẹ́ kó yé wọn pé by 26/29th of April, lágbára Ọlọ́run, ìtẹ̀síwájú lórí ẹjọ́ yìí. Àwọn dẹ̀ máa accelerate ẹni báwọn ṣe ti ń sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ṣe láàánú pé nígbà tí ìyáàfin dìde tán wọnú chamber lọ gẹ́gẹ́ bí ọ́fíìsì, àwọn náà ní láti sinmi, wọn ṣe machine ẹ̀yà ara abájáde síta ìyẹn àwa press. À ń retí kan pé Abdulrahman Adédoyin àtàwọn yòókù síta. Lóòótọ́ lóòótọ́, ó ní timing tó bọ́ ṣe máa ń ṣe. I am not one of the prison service officers or one of the security personnel, but my job as a journalist is to cover the inventory at the court, kí n lè feed àwọn community àtàwọn èèyàn tí wọ́n ní interest lórí ẹjọ́ yìí, àti kí justice kó lè prevail. A ò rí kan gbé àwọn Adédoyin àtàwọn ìmẹ̀wá ẹ̀sìn síta. Láò pé kàkà kó rẹ̀ wá gẹ́gẹ́ bíi tìjọ́sí tí wọ́n á sọ̀tà àwọn press, torí àwọn ojú yìí náà ni a ṣì ń rí. A ò allege anybody, but ìgbà tá a rí pé tó àwọn tó ń gbé mọ́tò wá gan-an tó ń jẹ́ colleagues, oníkálukú ti ń lọ. Nígbà tá a yẹ ti ṣe tó tán ní court, nǹkan tó kù ni pé káwa mú àbọ̀ wá fún yín. Ọlọ́run ló bá wa ṣe. A lọ abọ̀, a ò bọ́mọ jẹ́, a ò fi kún, a ò lè yọ kúrò. Kólúwa túbọ̀ máa ṣọ́ wa, nítorí mẹ́wàá ṣẹlẹ̀ nígbà tá a ṣe coverage arrival Adédoyin tán. Allahu Samad, òun ni òdòdó tiwa. Ọlọ́run ó ṣeun fún gbogbo ìgbà, fún gbogbo ìgbà lórí wa pẹ̀lú ìṣọ́ tí wọ́n ń ṣọ́ àwa tá a wá láti BGI TV. A máa dúpẹ́ náà ni, a sì mọ ọmọ rẹ̀. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa, a dúpẹ́, a mọ rírì yín. Ọlọ́run ní fi rẹ̀ kan oníkálukú wa. Àbọ̀rẹ́ láti Court One nílùú Òṣogbo, state capital of Ọ̀ṣun State. Orúkọ tèmi ni, or let me say, I am Rebila Lawal. Àlàáfíà la máa wà títí di on the 26/29 tí a máa mú àbọ̀ wá fún yín. Subsequent bulletins or video wọn máa jáde látọ̀dọ̀ wa kẹ́ ẹ lè mọ̀ pé yes, Ọlọ́run bá ló ń ṣe, kò ń ṣe ènìyàn. Shalom, thank you for watching.
Rabila Lawal, thank you very much. Bí ẹni yẹn ṣe ń sọ̀rọ̀ tẹ̀rí yẹn, nǹkan pè ní malaria wà lára ẹ̀. Ó yẹ kẹ́ ẹ máa gbọ́ nínú ohun ẹ̀. Ṣe wá rí ara àwọn challenges tá a máa bá pàdé nínú iṣẹ́ wa náà nìyẹn. But notwithstanding, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé àlàáfíà ti ń tayọ̀. Yorùbá ní ẹni tó bá mọṣí jẹ, ó gbọ́dọ̀ mọ̀ pé ojú ẹ̀ yọ. Àwa la fẹ́ report fún gbogbo ayé. Ohun tó bá ti di ẹ̀yọ́, àfi ká gbà sára. Àwa náà ta sì lọ rú ẹ̀, àwa náà mọ ohun tó yẹ ká ṣe, a sì ti ń ṣe. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tó ẹ jẹ́ á máa bọ́rọ̀ wa lọ. Bíṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀ náà lẹ́gbọ́ yìí ní kóòtù lónìí. Màmá ti adjourn lóòótọ́ sí 26 to 28, ṣùgbọ́n níbo ládédoyin máa wà kó tó tó gbà náà? Mo fẹ́ fi dá wa lójú pé pẹ̀lú ògo Ọlọ́run, kò lọ lé o. Gbogbo nǹkan ni wọ́dà ṣe fún un ní ìrọ̀rùn, ṣùgbọ́n pé kán fàdédoyin lẹ̀ lọ sílé ẹ̀, Máa wá gba ilé ẹ̀ wá sí kóòtù, irọ́. Àṣẹ tó wá látòkè ò ní kan ṣe bẹ́ẹ̀. Tírú ẹ̀ bá wá látòkè pàápàá, wọn ò ní ṣe. Adédọ̀yìn ò ti lé wá sí kóòtù, ọgbà ẹ̀wọ̀n ló wà. Akáláṣe o, ọgbà ẹ̀wọ̀n tó wà, ó lè máa gbádùn bẹ́ẹ̀ o, torí gbà tèmi ṣe investigation mi, wọ́n lókè lọ̀rọ̀ ti wá. Mo sì wo tá lókè, mo rí pé òótọ́ ni, òkè náà lọ̀rọ̀ ti lè wá. Sọ Ọlọ́run á ṣàánú wa. Ṣe rí ìgbésí ayé ta wà yìí, mo sọ lẹ́ẹ̀kan pé tọ́lọ́run ò bá ṣetán láti mú ẹ̀dá, lẹ̀dá lè ṣàṣegbé láyé. Kò sáṣegbé láyé o, àṣepamọ́ ló wà, kò sáṣegbé. Béèyàn bá ṣe tó rò pé ẹ ṣe bóun ti ṣe gbé, ọba ayé ò lè mú òun, tọ̀run ńkọ́? Ẹnìkan wà tí kì í gba bribe. Àwọn màlẹ́kà tó lọ ń dá, àwọn kì í gba bribe. Wọn ò dẹ̀ ní tìjú fẹ́nikẹ́ni. Wọn ò mọ lówó, wọn ò mọ tálíkà, wọn ò mọ ẹni tó nípò, wọn ò mọ ẹni tó nípò, wọn ò mọ ẹni tí ò nípò. Tó bá ṣe ni wọ́n kọ́lẹ̀ fún ẹ. Ohun tá a bá ṣe lénìí yóò dìtàn lọ́la. Lánàá mo sọ̀rọ̀ Èjìbádéró. Dí ọ̀la, ìtàn ò ní gbàgbé Èjìbádéró. Ṣé owó lẹ fẹ́ sọ àbí àwọn ọmọ tọ́ọ̀gì tó ní lẹ́yìn? Kí ló wá padà gbẹ̀yìn ẹ̀? Ẹnìkan pè mí lánàá pé mi ò mọ̀tàn Èjìbádéró, mo kàn ń sọ ni. Mo ní mi ò, ibi tí mo gbọ́ dé ni. Ó nígbà tí wọ́n mú Èjìbádéró tó bá ń lọ sí court, case tó padà kú sí yìí o, wọ́n ló máa máa sọ fáwọn èèyàn ní wípé ẹ fọkàn balẹ̀, mo dé tán. Níbi tọkàn ẹ balẹ̀ dé, kò mọ̀ kó máa yíwọ́ bẹ́ẹ̀. Wọ́n ní tó bá dẹ̀ dé court, kó máa jókòó, máa cross leg ni níbi tọkàn ẹ balẹ̀ dé. Wọ́n ní tó bá fi sí dock, wọ́n máa gbé chair fún ni. Wọ́n ní wọ́n ń treat ẹ̀ bí ọba, ṣùgbọ́n jọ́ọ̀jì tó dájọ́ yẹn, wọ́n ní obìnrin yẹn, obìnrin náà ni. Wọ́n níyẹn náà ràn kò tiẹ̀ wojú ẹ̀. Ẹ tó ròyìn fún mi mọ̀ dáadáa dáadáa. Ó ló máa máa sọ tẹ́ máa máa gbọ́ báyìí ni pé mo dé tán, ẹ má worry. Wọ́n ló sọ bẹ́ẹ̀ náà ní court premises, ẹ má worry, mo dé tán. Àwọn ilé ìwọ̀n lẹ́nu bẹ́ẹ̀ wọ́n kéré sí wa. Murder case, it was not even sober at all. Kò ríro, kò exactly bára bí ṣe ń ṣe náà ni. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ọ̀rọ̀, kí ló wá gbẹ̀yìn ẹ̀? Wọ́n padà hang ẹ̀ ní sí Kirikiri. Kirikiri lèjìbádéró parí ìgbésí ayé sí. Case ẹ má worry, mo dé tán, tóun rò pé owó lè ṣe, pé tí owó bá ṣe tilẹ̀ ló ń gbé, torí pé Ọlọ́run ṣetán láti mú un, torí pé Ọlọ́run ṣetán láti mú un, torí pé gbogbo ìyà tó ti fi jẹ àwọn èèyàn, Ọlọ́run fẹ́ bí léèrè ẹ̀jẹ̀ wọn. Pẹ́nìkan wà láyé tọ́lọ́run ò lè mú, kó sí o, wàláì kò sí. At the end of the day nǹkan, gbogbo mo dé tán, ẹ má worry, wọ́n padà dájọ́ ọkú fèjìbádéró ni. Wọ́n wá ròyìn pé láti Mushin lọ dé Ìyànà Pàjá, wọ́n ní èrò fi tò tí wọ́n fi ń jubilate wípé wọ́n dájọ́ ọkú fèjìbádéró, ẹnìkan ṣo tí wọ́n dájọ́ ọkú fún, tí gbogbo ayé dẹ̀ yọ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní tó kù bá kú, ó ní wọ́n ní káwọn màláíkà lọ sí ibi tó àdúgbò ibi tó gbé yẹn, kán lọ máa gbọ́ kí làwọn màláíkà fẹ́, kí làwọn èèyàn fẹ́ sọ lẹ́yìn ẹ̀. Ó ní tó bá sọ dáadáa, táwọn èèyàn ń sunkún, tí wọ́n ń regret, tó ń sọ pé àìwọ́ lọ òdẹ̀dẹ́ ó ní ẹni rẹ́ kú lọ, ẹni rẹ́ lọ, tí gbogbo wọn sọ bẹ́ẹ̀, ó ló ti kó ìdajì nínú ìdájọ́ tó lọ máa dá fún ní dáadáa. Ó ní tó bá sì kú, Àdúgbò bí tó gbé táwọn màláìkà bá wà, ó ní tí wọ́n bá ń gbọ́ pé ẹni bíi lọ, àṣọ lè lọ, àṣọ lè kú, ó ló tún ti kó ìdajì nínú ìdájọ́ aburú tó máa gbà lọ́dọ̀ Ọlọ́run. Ká tó wá sọ pé nìkan kú, gbogbo òlú wá yọ̀ ṣẹ̀ṣẹ̀. Wọ́n níjọ́ tí wọ́n dájọ́ fún Èjìbádéró tọ̀hún ní Mushin lòún gbé. Ó ní ṣé mo rí láti Mushin lọ dé Ìyànà Pàjá àbí lọ dé Ìyànà Pàjá náà ló pè. Ó ní ńṣe ni àwọn èèyàn tó tí wọ́n ń jó tó ń dunnú. Látàrí èèyàn mélòó ló ti padànù tó dẹ̀ mú jẹ tí ò sọ́ba ayé tó lè mú. Àmọ́ ńgbà tí ọba ọ̀run bá dá sí i, Èjìbádéré pàdé ikú ẹ̀ lẹ́sẹ̀ ògbèjì. Fámílì Èjìbádéró náà tún lè fẹ́ jẹ́. Òun ti believe pé kò sí tówó lè ṣe tì. Àmọ́ Ọlọ́run proof ẹ̀ fún wípé èmi Ọlọ́run, owó ò lè rà mí o, torí èmi ni mo dá owó. Gbogbo ọ̀nà tí ó ń gbà yìí, ẹni bọ́n ṣe ń fún lákàmọ́. Ìbọn ti fẹ́ bẹ̀rẹ̀ the defense báyìí, ẹ jẹ́ kán ṣe kárí káwọ́ kí ló fẹ́ ṣẹlẹ̀. Màmá stood ground lé ní pé sẹ́ẹ̀ wọ́n ní màmá yẹn bi léèrè pé, ẹ̀yin lọ́ọ̀yà tẹ́ ẹ sọ pé no case, ṣé ẹ mọ gravity tó wà lẹ́yìn ṣá? Ṣé ẹ mọ bí case ṣe ní weight tó ṣá? Àwọn ẹ̀rí tó dẹ̀ wà lẹ́yìn, ṣé ẹ mọ bọ́ ṣe rí ṣá tẹ́ ẹ sọ pé no case? Ah, ó mà dákẹ́nu yàn tọrọ o. Ìyá yẹn ò bẹ̀rù ẹnikẹ́ni. Ìyá yẹn kò bẹ̀rù ẹnikẹ́ni, kò bẹ̀rù tó lè ṣẹlẹ̀ lẹ́yìn ipò tó ń bá dájọ́ ìtàn, torí tí kì bá ṣe bẹ́ẹ̀ ni. Ah, Adédoyin mọ̀ọ́yàn ò lẹ́sẹ̀ bẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀ náà nǹkan ẹjọ́ ta ló lẹ́sẹ̀ tó lọ́hùn ẹlẹ́dàá ẹ tó lẹ̀mí ẹ̀dá lọ́wọ́ lọ́lọ́hùn. Ọlọ́run adẹ̀ múyàn báyìí, á mú agbára ẹ̀ mọ́. Ẹ wo àkọ̀dùn àkọ̀dùn lásán Whitlow, kéèyàn máa pagbá kó máa pàwo. Ìjọ Ọlọ́run bá ní kí Whitlow lásán mú, á mọ Ọlọ́run lọ́ba àwọn ọba. Ìbọn òràn Whitlow, àdá òràn á sì mú alágbára alágbára á máa sunkún bí ọ̀lẹ. Ara àwọn ọmọ ogun Ọlọ́run nìyẹn. Ara àwọn ẹ̀sàmpùtọ̀ Ọlọ́run lò fún wa pé òun exist nìyẹn. Kéèyàn tó wá sọ pé òun lágbára, òun máa lo agbára òun lórí ẹ̀dá ẹgbẹ́ ọlọ́ba fún ẹ lóní o. Ẹ jẹ́ ká lágbára máa ṣọ́ra o, torí pé ilẹ̀ ń yọ̀. Ohun tá a bá bọ̀ láti kóòtù léni rèé, ìdùnnú tó gorí èmi, tó gun orí ọkàn mi lénìí. Ah, bẹ́ẹ̀ ọba gẹṣin bẹ́ẹ̀ kò lè kọsẹ̀ o, nítorí wípé ó di dandan kí ìpànìyàn kó dohun gbàgbé nílẹ̀ Yorùbá. Ó di dandan kí ìfi ọmọ ènìyàn ṣoògùn kó dohun gbàgbé nílẹ̀ Yorùbá. Ó di dandan kí ìtàjẹ̀sílẹ̀ ọmọ èèyàn nílẹ̀ Yorùbá ó di dandan kó di ohun gbàgbé. Níjọ́ wo ló fẹ́ dà? Àwọn kan ti ṣòdodo sẹ́yìn. Ṣé báwọn kan ni wọn ò gba bribe lọ́wọ́ ọba Ẹfun Alààyè tí mo sọ ń pa ẹ̀ lánàá? Ṣé kìí ṣe dàdó òdodo nìyẹn ni? Ẹ jẹ́ ká sọ fúnra wa o. Adédiwúrà tọ́ba yẹn gbé tó di wàhálà yìí, òun kọ́ lẹni àkọ́gbé ọba o. Mo jókòó, mo rò ó, ṣẹ́rẹ́ tó lọ́n bá fẹ́ mú, á mú tààràtà fi paráyé ni. Kò sírú amount of lawyer àbí anything tó bá fẹ́ lò, Ọlọ́run á máa mú báyìí. Ẹ wo ìtàn àwọn méjèèjì yẹn, ṣé wọn lágbára? Alágbára ni wọn, alágbára, odindi ọba àlù Àtẹwọ́gboyè wọn, odindi ọba àlù Adéwọ́gboyè secondary, odindi ọba àlù tó sì lẹ́nu, tó nífọ̀n, tó lè kánná pẹ̀lú ẹ̀ náà òfin mu. Wọ́n padà proof ẹ̀ pé bàbá, ẹ̀yin lẹ pa lágbájá.
Àtòun àtàbọ̀ rẹ̀ lọ́jọ́ dájọ́ kú fún. The same thing lè jí bá dérò. Ṣé ká ní kò lóògùn àbí kò mọ̀ọ̀yàn? Gbogbo ẹsẹ̀ tó lò, kí ló dé tí ò ṣiṣẹ́? Torí pọ́lọ́n ti ṣetán láti mú ni. Ẹ wá sọ f'Adédoyin wípé àjẹdẹ tó jẹ́ ẹ̀kan tí ò mọ́wọ́ dúró, ìkan ní ó jẹgbẹ̀yìn tí ò ní jẹ mọ́ o. Ikú Timothy Adégòkè, Ọlọ́run fi ṣe ètùtù, ó fi ṣe sacrifice fún gbogbo àwọn tí wọ́n ti pa tẹ́lẹ̀, kó lè kán lè rí ẹni tó fẹ́ mú mú ni. Ó rọrùn fọlọ́run láti má jẹ́ kán rí pánjọ́ yẹn, ṣùgbọ́n lọ́wọ́ mọ̀ọ́mọ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀ torí pé ó fẹ́ fi mú Adédoyin ni. Gbogbo ẹni tó bá bá wọn sọ, ẹ ti rí ẹ rí lọ́wọ́ ẹ̀, wọ́n ti proof ẹ̀, ẹ jẹ́ kí ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo ló fojú hàn yìí. Ìdájọ́ òdodo ló ti bẹ̀rẹ̀ sí ní fojú hàn díẹ̀díẹ̀ tá a rí. Gbogbo ẹni tó bá sọ pé kí ìdájọ́ òdodo má wáyé, lẹ́yìn ẹ̀ ni wọ́n ti máa ṣèdájọ́ òdodo yẹn. Lágbára Ọlọ́run, èmi ò ní kú, ẹ̀yin náà ò ní kú. Ẹ jẹ́ ká jọ fọwọ́ lẹ́rán ká máa bẹ lọ́hùn against on the 26. Mo mọ̀ pé dúdùn lọ́sàn máa máa so ló máa máa so gbogbo ìgbà fún wa, kò ní sun kíkan. Ẹnikẹ́ni nínú wa ò ní sunkún lórí ọ̀rọ̀ yìí ní agbára Ọlọ́run. Ẹnikẹ́ni nínú wa ò dẹ̀ ní sọ ẹ̀mí ẹ̀nù lórí ọ̀rọ̀ yìí. Wọn ò ní gbé wa gbìbí iṣu lórí ọ̀rọ̀ yìí. Wọn ò ní gbé wa dìgbàdìgbà torí ọ̀rọ̀ yìí, torí pé ìjà gbogbo ayé níjà tá ń jà. Ẹlòmíì lè máa wò pé ṣé àtọmọ́ Timothy ní àtọmọ́, àmọ́ Yorùbá ní àìkẹhùn sọ̀rọ̀, ó ní àkẹtàn sáré. Tá a bá tètè gbé síta ń sìn kí ritual killing sí tán lẹ̀, ó lè kẹni tá a mọ̀ kó máa kan, ó lè jẹ́ ni tí àwọn tó súnmọ́ wa bíi pátá ló máa jẹ́ next victims. A dẹ̀ ní rírú ẹ̀. Àfi kọ́ ló ń bá wa fi ti eléyìí kó bá wa fi ṣe sample fún gbogbo àwọn apànìyàn jayé, gbogbo àwọn tó nígbàgbọ́ pé béèyàn ò bá jẹ èèyàn kò lè jẹ́ èèyàn. Àfi kọ́ ló ń bá wa fi tAdédoyin ṣe sample fún wọn, kó bá wa fi ṣòpin zeal of everything, kó bá wa fi kọ́ wọn lẹ́kọ̀ọ́. Àwọn òyìnbó kì í jẹ́ èèyàn, wọ́n dẹ̀ jẹ́ èèyàn. Nínú Áfíríkà wa yìí, ara ẹni tí ò jẹ́ èèyàn tó sì jẹ́ èèyàn. Kí ló wá dé tá a máa nígbàgbọ́ pé ọ̀ǹtí tá a bá jẹrun èèyàn bíi tògúfe, òun náà lèèyàn máa tó jẹ́ èèyàn? Rárá o, rárá o, kò papọ̀ mọ́ra wọn o. Òkú ò papọ̀ mọ́yàwó o. Lágbára Ọlọ́run Ọba, ní on the 26, a wà láyé láàyè àti láyé ìdùnnú, a sì jọ fojú ara wa rí nígbà tí ìgbẹ́jọ́ àwọn defence counsel tó bá bẹ̀rẹ̀. Bákan náà ni pé mo ṣe ládùúgbà gbà ẹ̀ pé bàbá Fálànà kọ́ ló ti gbà wọ́n láyè káwọn náà ti bẹ̀rẹ̀ sí ní máa jẹ́ lọ́ọ̀yà níbẹ̀ gbà yẹn lágbára Ọlọ́run, torí pé àfi kí bàbá yẹn come in, àfi kí bàbá yẹn come in, àfi kán come in. A nídìí kí bàbá yẹn bá wa dá sí kí ọjọ́ yẹn tún lè dùn dáadáa. Nígbà tí bàbá Fálànà bá bá wa dá sí sìn, kí lẹ́nu kò máa ṣẹlẹ̀? Judge tó dáa tí ò ready láti gbàbọ̀dì àti versatile lawyer, worldwide known human rights activist lawyer àbí human rights lawyer. Ẹ rí pé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ tá a wá tún fi Ọlọ́run ṣe pílà àtẹ̀gùn wa. Ẹ ó yà kọ́ máa nìṣó ká máa rí ibi tó fẹ́ lọ. Àwa náà ó ti rí pọ́lọ́ lọ́wọ́ sí case. Lẹ́ẹ̀kan sí i, mo sọ pé congratulations sí fún gbogbo ẹni tó wá òdodo lórí ọ̀rọ̀ yìí. Lẹ́ẹ̀kan sí i, congratulations to every one of us. A ní sunkún lórí ọ̀rọ̀ yìí, a ní kábàámọ̀ lágbára Ọlọ́run. Títí tá a tún máa fi gbọ́ dáadáa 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 lórí ọ̀rọ̀ yìí, mo kí wa kó dàárọ̀. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi etí náà ò ní di. Èmi náà láláwìyé Adébáyọ̀ Sàmúlẹ̀, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀.
Ìkànnì wa BGI TV náà la wà tá a ti ń dábí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe. Gbogbo àkójọpọ̀ ń tá a mú bọ̀ láti kóòtù lénìí, òun náà lẹ́gbọ́ yìí. Mò ń fàsìkò yìí kí yín pé oorun re lásùn, ọ̀kọ̀ọ̀kan la ó sì jí. Ó dàárọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.